Welcome to Ogbaski TV channel.
Hello, àǹtí, ṣe ti kúrò lórí line?
Mo ṣì wà ń bẹ̀.
Aha. Mo ní ṣe mi ò support anybody o. Mo kàn fẹ́ tọ̀ mọ́lẹ̀ sí nǹkan tẹ́ sọ díẹ̀ sìn. Ṣe rí bọ̀bọ̀ yẹn? Èmi tí mo bá yín sọ̀rọ̀ yìí. Bọ̀bọ̀ yẹn, nǹkan tẹ́ sọ pé ó fẹ́ lọ sílé yẹn àbí kò lọ sílé yẹn, ọ̀tọ̀ ni. Ó yẹ kó lè recognize ohun bí mo ṣe ń sọ̀rọ̀ sí. Orí pé ó ask me how, mo dẹ̀ sọ fún mi pé, ah, kí ló dé, mo ò mọ ẹ́ rí nà. Ó fẹ́ wá lé mi jọ láti bo síbo.
Imagine.
Ibo náà ti ń ẹ̀hẹ́n mo ò bẹ gbèlú tó wà, ó kàn ní kó fẹ́ wá lé mi, ó dẹ̀ ń disturb, ó dẹ̀ ń disturb. The next thing tó máa ṣe, next thing, nǹkan kọ́ ló ti ṣe show ó dẹ̀ gbé ọ̀rọ̀ mi mọ̀ bó ṣe mọ àwọn stupid program ẹ̀ tó máa ṣe. The next thing tó máa ṣe, àwọn single mother yẹn, especially àwọn tó bọ́ ọkùnrin, tó ṣe bẹ̀rẹ̀ sí ní bú mi nìyẹn o. Mo ṣe fọwọ́ lẹ́rọ̀ tí mo ṣe ń wò nìyẹn pé really, so gbogbo ẹni tí wọ́n ti pàdé lórí Facebook ń sẹ́yìn ti rò pé oníranù ní gbogbo wọn, àbí tó máa ń júrẹ̀ òhò síra wọn, tó máa ń ṣòṣì yẹn.
Can you imagine?
So what you are saying is true. Òótọ́ nìkan tẹ́ sọ.
Ah, ah.
Ó ti ṣe sọ́dọ̀ tèmi rí tí mo sọ pé no. See me on Facebook, coming commenting doesn't mean that pé bóyá gbogbo ajẹ́bàkan náà àbí nǹkan kan. Èmi ò tiẹ̀ kí ẹ̀ nípa iṣẹ́ tó ń ṣe, but you don't, o ò lè force èèyàn láti lọ sílé ẹ̀. Kí ni reason tó fẹ́ ṣe lọ sílé onílé? Because and that's the same thing.
Can you imagine?
Èmi ò ṣe Lizzy nsìn. I'm not a public figure, but this same thing tí mò ń rò ń gbà yẹn pé you just met me on Facebook, you want to come down to my house. What the hell? Kí ló fẹ́ fa gbogbo yẹn? Mi ò mú ẹ rí now. Ó dẹ̀ ń insist, ó dẹ̀ ń insist, ó dẹ̀ ń insist. Á pè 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 sórí fóònù ọmọ màá máa don't do that. The next thing, ó láwọn single mother yẹn, and I don't think it's a crime if somebody is a single mother. And I'm proud of my son.
Don't mind them. Òun kọ́ single father kọ́ lòun.
You okay? Ah, nípa ó yà mí lẹ́nu, ṣé nípa nǹkan tẹ́ ẹ sọ tó yà mí lẹ́nu ló jẹ́ kí n fi pè wọlé. Èmi ò bẹ̀rù anybody. Tó bá gbé wá, màá fà máa bójú ẹ̀jẹ̀ gidi.
Tó bá ti ta sí ẹ, pè mí. Tó bá ti ta sí ẹ, pè mí.
Ẹ wo, ẹ gbàgbé, mi ò ṣe fracas person, but ṣé ibi tẹ́ bá ti ń sòótọ́, àwa máa lọ bẹ́ẹ̀, a máa ní òótọ́ ni. Ibi tí wọn bá ti ń sòótọ́, àwọn ò ń dé bẹ́ẹ̀. Àwọn ò belong to any group and we don't want to belong to any group. Ṣé yẹn yín? But mo rí pé platform yìí, ẹ máa ń sòótọ́, torí ẹ̀ mo sì máa ń comment, mo sì máa ń pè sórí call lórí kíní yín.
God bless you.
Ṣé yẹn yín?
Thank you.
Mo kàn fi ń hàn àwọn èèyàn pé nǹkan tẹ̀ ń sọ òótọ́ ni. I'm one of obìnrin tó ń sọ tó fẹ́ rò pé ẹ mọ̀ pé lóbi torí pa wà lórí Facebook, tó bá rí yín physically, wọ́n máa wò pé, ah, wọn ò bí ẹ̀dá gan kó tó ṣẹlẹ̀. Ṣé ní dúró ni, ṣé wà pa tí mo wà pa ni, àbí èmi tó yẹ pé I'm a single mother, proudly single mother. Tó máa nǹkan tó máa lọ́wọ́ obìnrin ní, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, but ó lè máa lọ sílé èèyàn tí wọ́n invite ẹ. Imagine ṣe o pe bọ̀dá ṣége olóòn lọ sílé wọn, kí ló fẹ́ lọ ṣe lé wọn?
O tún lọ Nàìjíríà, o tún ń bọ̀ lé Lizzy.
O tún ẹ olóò fẹ́ lọ léèyàn, kí ni reason? Kò mọ ẹ́rì náà. Ṣó yẹ yín? Tó ń tó ẹgbẹ́ nǹkan tá lájà rí ṣe tó báyìí, màá máa sọ pé nǹkan tó ṣe ò dáa, but going to people's house, o ò lè force èèyàn. Èmi máa ń sọ pé okay, mo ti rí wẹ̀ bó ṣe rí o. Ah, bó ṣe sọ pé wọ́n invite mi fún àwọn fẹ́ fún yín ní lunch or dinner, wọ́n is a good thing. Gbogbo àtẹ̀ ìráyè ẹ̀ lọ náà.
Bẹ́ẹ̀ni.
Tó wá kẹ wá máa sọ pé ẹ kò ẹ kọ́ kinní kan, kò ṣe kinní kan, kò ṣe gbá kan yín ò tí ì tó jà. Gbogbo àti mo ń wo àwọn program yẹn gbọ̀mí náà wò pé, ah, ṣé ó tó kéèyàn wá sórí Facebook wá máa sọ pé èèyàn invite ẹ, wọn invite ẹ, kó wá tan lifestyle, kó bẹ̀rẹ̀ sí ní máa bú ẹni yẹn? Kò tí ì le tó gbogbo ìyẹn náà, kò tí ì le tó gbogbo eléyìí náà. Elébi ló máa ń ṣe bẹ́ẹ̀ lóòótọ́.
God bless you.
Èmi tí mo ṣe àárọ̀ lọ, mo ti ṣiṣẹ́ òru lọ. Èmi 2 hours, 3 hours mo fi sùn, máa ní pé èèyàn kan pè mí, èèyàn kò pè mí, mo ti tí ìráyè ara mi débi. Ẹ ò ẹ̀gbọ́n, ẹ máa ṣe lóyún lọ.
Thank you. God bless you, my sister.
Yes, ma'am. That's it.
Ṣé o ti ráyè ẹ? Àwọn èèyàn sì máa pè o. Voice note ẹ kúnlẹ̀, mo sọ fún ẹ. Gbogbo wèrè tó ń ṣe, o fẹ́ ṣe show. Ìwọ gan ni èmi gan welcome ẹ sí Egypt. Ṣé olórí ẹ ò pè ní? Èmi gan welcome ẹ sí Egypt.
Mi o, mo fọlọ́run bá bẹ́ẹ̀ ni o. Ṣùgbọ́n ẹnìkan ló pè mí sí tán ló ní èmi gbóhùn ẹlẹ̀, gbóhùn ẹlẹ̀ fún kíni àbó yóò ni. Mi ò fẹ́ gbogbo shit yẹn o. Tí wà á ti Lizzy tẹ pẹ bá jọ má lọ máa dárúkọ èmi o. Èmi ò ń gbóhùn èèyàn lẹ̀ o. Tó bá dẹ̀ jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe nìyẹn, má máa ìjọ èèyàn ni. Mi ò sọ iye àwọn èèyàn tí mo ti jà fún lórí afẹ́fẹ́ ń bíbà ìtọ́ yẹ pé.
Bọ́ gbogbo tẹ̀ ti sọ náà nìyí.
Bàálù, má jẹ́ kí n bá ẹ jà o. Má jẹ́ kí n tójú ẹ mọ́lẹ̀ o. Lọ ṣọ́ ara ẹ o. Torí ìjọ tí mo pè ẹ́, ìjọ yẹn ni mo mọ̀ pé wà á ti Lizzy ní brief lẹ ní beef.
Hey, welcome DKY. How are you?
Mo dẹ̀ pé Lizzy pé wáì tó ṣe ṣe báyẹn fún ẹ. Ó dẹ̀ ní kí n má dẹ̀ lóhùn.
Tí lè dára dé anybody lórí Facebook pé kí n má dẹ lóhùn, pé bó ṣe ń ṣe ó dàbí ẹni pé bóyá ó ń ṣiṣẹ́ fáwọn kan ní nǹkan kan, pé bọ̀ tó ń sì ń yẹ̀ ẹ́ wò. Kí wọ́n ló fa wèrè tó wá ń play ohùn mi? Ẹ́ tó ń sọ ọ́nà dandan, so fẹ́ máa fi mí máa jásítà lórí atẹ́gùn ni?
Bó ṣe wà nìyẹn, ṣége.
Tó wá sọ wípé Lizzy rán mi sí ẹ. Níbo ni Lizzy ti rán mi sí ẹ? Àbí mo wò ó pé mi ò rí comment ẹ láti ẹjọ́ ìmọ̀ kàn pé ẹ fúnra ara mi pé kí ló ń ṣẹlẹ̀ bàálù? Kì í ṣe ẹjọ́ yẹn ló ṣe ṣàlàyé fún mi ni. Ó dẹ̀ ṣàlàyé fún mi, mo dẹ̀ sọ fún ẹ pé òkè màá pe Lizzy fún ara mi, mo dẹ̀ pe Lizzy pé ń gbọ́ kí ló dé tó tọ́jú bàálù mọ́lẹ̀ lẹ́kọ̀ọ́. Ó láwọn wọn náà fẹ́ ra lé, wọ́n fẹ́ ra mọ́tò nǹkan kan.
Irọ́ ni.
Ó dẹ̀ ní ẹ̀gbọ́n.
Kò sílé kankan tán fẹ́ ra. Níbo ló ń ti fẹ́ rẹ̀ tó fẹ́ ra lé? Ẹ́ níbo ló ti rẹ́ni tó fẹ́ ra lé, tó fẹ́ ra mọ́tò? Tó bá tiẹ̀ ló fẹ́ ó lẹ́ni tó fẹ́ ra lé, ẹni tó fẹ́ ta lé, ó dẹ̀ lóun ò bẹ sọ̀rọ̀ sọ̀rọ̀ ń kú síbẹ̀ ni. Ẹ gbà mí kẹ̀. Ẹ́ olóògbé olóòkó mọ́tò márùn lọ sí Nàìjíríà. Ẹ́ ó wá ń pe ẹ̀yìn Liz, Mr Lawali, Alhaji Lawali, ó ń pè é ipò fẹ́ kó méjì, mọ́tò méjì tí ń kí ẹ̀ mọ́tò, gbogbo mọ́tò márààrún tó ń ta tó kó lọ́wọ́ kò tí ì tó mọ́tò ẹyọ kan tí Lizzy ń tà ní gáràjì ẹ̀. Ẹ́ gbogbo mọ́tò márààrún tó ló kó lọ gbúdọ̀ pé audio car ni, gún pépà ìwé tí o fi bill of lading tó fi gba mọ́tò jáde lẹ́kọ̀ọ́, gbé sórí péjì ẹ, jẹ́ ká rí mọ́tò tó kó lọ sẹ́kọ̀ọ́. Oníròòṣì ìwọ tó yẹ pé Uber àti Maruwa ló ń gùn kiri lẹ́kọ̀ọ́, ìwọ lè kó mọ́tò márùn lọ sẹ́kọ̀ọ́ kó máa gun Uber àti Maruwa kiri. Ṣé o ti wá ta mẹ́ta ń bẹ̀ ni? Ó lọ fẹ́ kó méjì sí nǹkẹ́ ọ̀nà bá bísínẹ́sì jẹ́ mẹ́ lọ́wọ́. Ẹjọ́ olórí burúkú tó ń rò, ẹjọ́ àròjàre. Ẹjọ́ àròjàre tó ń rò. Ṣé wọ́n rẹ iṣẹ́ ṣáàlà? Ṣé Lizzy ló ní o bọ́n ra mọ́tò wá láti Germany ni? Tá sọ pé bóyá ìgbà tó bẹ̀ mí ní mọ́tò tí mo kó délé tán kò gbà lọ́wọ́ mi. Àbẹ́jọ́ orí burúkú olóró náà ó lọ́pọlọ gan o. God bless you. Alábòsí ni mí. Tó bá ní kíní iṣẹ́ dandan ni kó jẹ́ pé ó gbọ́dọ̀ rí wọn wọ́n náà wọ́n ṣe bó ní Lizzy ní ọ́fíìsì náà. Kí ló dé tó ṣe lọ sọ́fíìsì ẹ̀? You go to our office. Ó ní shopping kíní, you go there. Bó wá pẹrẹ, kò sí nǹkan tó pẹrẹ, ó jọrẹ lójú gan o. O expect kí Lizzy gbé fóònù kó pè ẹ́, àbí kó máa gbé, kó gbé driver fún ẹ, kó gbé mọ́tò fún ẹ, kó fún ẹ ní accommodation Nigeria? Who you be? Who are you? Wọ́n tó jẹ́ nǹkan kan, gbogbo èèyàn lásán lásán tó jẹ́ ní tinú ayé tó wá ń pè wá, ó wá kó garu, ó kó garu gàgàngàn, ó ṣe bíi pé o ti arrive. Ó fẹ́ gbọ́, ó wá ṣe bí ẹni tó ti arrive, ó lè kọ́ máa wọ́n náà òun pàtàkì ara ẹ̀. Wọ́n fẹ́ àwọn guys, wọ́n fẹ́ ra lé àwọn kí ni wọ́n fẹ́. Ìwọ tó jẹ́ pé òun wọ̀sùn níbi adìẹ ní Germany, show gbogbo full, show sitting room ẹ. Let's see your sitting room. Let's see where you're living in Germany. Oní landlord ní ẹ ní Germany. Ìwọ landlord ní Germany, landlord ti bo tàwọn ajá àbí tẹran. Ìwọ ń wá security, òun wá gate man. Ìwọ náà ló máa ṣe gate man bóyá àná iṣẹ́ tó tún rí nìyẹn. Idiot. Idiot. Wọ́n ń welcome èmi, òun welcome èmi sí Egypt. Èmi tó yẹ pé Israel gan mò ń gbé, across the border ní sí Egypt. Èmi gan Egypt mo wà tó ń gbé. Ọmọdún tèmi ti wà ní Egypt. Ọmọ bí ọmọdún tèmi wọ́n sọ pé ìwọ ni wọ́n máa welcome èmi sí Egypt, àbí kémi gan welcome ẹ to Egypt? Orí ẹ pé èmi ò dẹ̀ ní rárá bú fún ẹ. Mo sọ pé mi ò ní rárá bú fún ẹ. Inú gbogbo tí mo ti sọ látàárọ̀, èwo ló bá irọ́ mẹ́? Ṣé o bá rọ́ mẹ́ inú ọ̀rọ̀ mi? Mo sọ fún materials pọ̀ lẹ̀ fún ẹ gan pé bí kí n máa rárá bú fún ẹ. Ìwọ báwo? Ìwọ báwo? Ṣé o ti pè mí rí ni pẹ̀lú gbogbo nǹkan tó ń go through ní Germany tó ṣàlàyé fún mi, tó sọ pé kí n bẹ́ẹ̀ wáyàn kan? Ṣé o sọ fún mi? Ṣé o sọ fún mi? O sọ stop problem tó fèsì, àbó ti gbàgbé pé o ò ní memory ni? Ṣé o ní memory? Ìwọ ló wọ́n welcome èmi sí Egypt, àbúrò ẹ̀ dàrú ni? Àwa ní dignity ni. Ó yẹ kémi kan máa bá wọn dá sí fracas tó wà lórí kíní. Gbogbo everybody ló ní materials lọ́wọ́ mi tí mo lè fi gbogbo anybody látòrí Esabod délẹ̀. Sọ fún mi, Látòrí Esabod tó jẹ́ ọ̀gá blogger yín, tó jẹ́ ọ̀gá bully lórí Facebook. Materials wà lọ́wọ́ mi. Ọ̀rọ̀ ni mo sọ síjọ́ wo ní tó ṣe kíní tó bú sẹ́kún, ó bú sẹ́kún ni. Èmi ọmọ sọ̀kò lọ̀rọ̀ kó lè gbóhùn nílé ọmọ jókè ọ̀rọ̀ akadà mo sọ orí ẹ̀búrí ẹ̀ dàrú ni wọ́n bí mímọ́ ni nà. Mi ní gbórí sókè tí máa fi fún ẹ lésì ọ̀rọ̀ ẹ̀. Ó yá wèrè ni, ó wojú ni torí pé mo jọ bọ̀tí àbí ó ń deceive ẹ. Wò ó, máa ń nà ẹ, wà sáré, wà sá kàbàkàbà, orí ẹ dàrú. Ìdúró ṣé ìwọ ni ò tó ń wo ni àbí wòyàn ni ò tó wòyàn? Orí ẹ dàrú. Tó bá jẹ tó bá jẹyọ o tó bá dó ṣe kíní kan, ò jẹyọ lọ́bẹ̀ ni ó ṣe èrè rí ni. Ó yá wèrè ni. Wọ́n kan tó jẹ́ nǹkan kan, ìwọ ẹni onídọ̀tí ebi nà àdúrà ọmọ bù ọmọ bú èmi wọn àtàkùn ilé ṣaláyé sì fún yẹn ṣe kíní kan. Orí ẹ mo ń ṣẹgbẹ́ mo èmi àti ìyá ẹ, èmi àti ìyá ẹ máa gbà mí lábúrò ni. Orí ẹ yí, orí ẹ dàrú ni. Tí mo sọ, ṣé mo parọ́ ọmọ ẹ ni? Mi ò parọ́ ọmọ ẹ nà. Ṣé mo parọ́ ọmọ ẹ ni? Nǹkan tí mo ti sọ wo ni mo parọ́ ọmọ ẹ? Ẹni gbogbo tí mo ti sọ sìn ni wọ́n ti padà wá, àwọn èèyàn ti sọ, wọ́n ti jẹ́rìí sí ń sìn báyìí. Hello.
Hello, ẹ jọ̀ọ́, mo fẹ́ sọ̀rọ̀ ni.
Ok, ẹ máa sọ̀rọ̀.
Olórí burúkú ni. Ṣé rí Prophet Shege, gbogbo nǹkan tó sọ pátápátá òótọ́ ni, because ọjọ́ tó ń bá sọ̀rọ̀, mo wà lórí kọ̀ pẹ̀lú wọn.
Oh, ok, God bless you. Ẹ yí kíní yín lẹ̀, music yín yẹn, ẹ jọ. Music dandandandandandan tẹ́ ń ṣe yẹn, ẹ bá wa pa ìjọ.
Tí ò bá ṣe pé bóyá o bá nǹkan mi lọ sí Nàìjíríà pé wọ́n rán ẹ lọ ní kí láàbùrọ̀ máa sọ pé o kú láti ìlú òyìnbó fún o fẹ́ lọ sílé yẹn. Ifù ta gan ni Lizzy sọ pé ní kó wá gan, kó sọ pé ní àmọ́ bísí alájà mo kàn ṣe fọ́lọ̀ nítorí àwọn ọmọ mi ni o, torí ọjọ́ iwájú tèmi náà ni o, alájà ẹ má wọrí, ẹ wò máa tún rí yín tí má ti wá next time, ẹ má wọrí, àjọ máa ṣe fàájì, ẹ máa gbé.
Òun lọ with intention pé òun máa lọ dé sílé Lizzy ni o, pé Lizzy ló máa host òun.
Ẹ ó ní intention burúkú, wọ́n rán ni, àwọn ẹ́tà ló rán, kò dẹ̀ mọ̀ pé Lizzy gan ọmọ ọgbọ́n ni, ọmọ àgbà ni.
Èmi tí mo jóbìnrin gan.
Olórí burúkú ni bọ̀bọ́ yẹn. Ìjọ tí Prophet Shege ń bá a sọ̀rọ̀, èmi ò tiẹ̀ pè sórí show rí. First time tí máa pè sórí show lélẹ́yìí.
Yeah, you're welcome.
Mo máa ń pè sórí show Anna Mayowa náà, but èmi ò pè sórí show rí rárá rárá rárá, but mo máa ń wò yín dáadáa torí mo mọ̀ pé you are a responsible woman.
Thank you.
Ẹ dẹ̀ máa ń sòótọ́.
God bless you.
This is the second time, ẹ̀yin ni second person tí mo máa pè sórí show again. Mo máa ń pè sórí ẹ Anna Mayowa, ẹ̀yin ó tán. But olórí burúkú ni bọ̀bọ́ yẹn, tí bá ṣe pé lóò ní mission míì láti ṣe pẹ̀lú Lizzy Anjorin tọ́lọ́run ò fún ẹ ṣe, gbogbo yín dẹ̀ máa ṣẹ̀sín ni, torí ẹ̀yin tẹ́ bá lẹ gbógun tọmọ ọlọ́mọ tẹ́ ẹ̀ mọ́ rí, tẹ́ ẹ̀ ṣe tẹ́ ẹ̀ ń stage show fún, tí àjálù burúkú bá wá ń jálù yín, ẹ máa ní àǹtí bàbá yín kan ti ń ṣe yín, ẹ dẹ̀ ní mọ̀ pé àfọwọ́fà ara yín ni.
Wọn ní mọ tán ṣe.
Monetization tẹ́ fẹ́ para yín sí, tó bá tán, orí burúkú tẹ̀ ń ṣe yẹn ó máa kásẹ̀ ńlẹ̀. Ṣe gbọ́, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ níran olórí burúkú yìí, àyìn atoko wá balẹ̀ jẹ́, ẹ̀yin náà lẹ bà àwọn èèyàn tó wà lókè òkun jẹ́.
Aláìní. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ bà wọ́n lórúkọ jẹ́. Wọ́n ní gbogbo àwọn tó ń wà lókè òkun yẹn, wọ́n ní mental problem, wọ́n wà depressed, ó wà owó ti depressed.
Òun tí ó ti wà depressed for real, for real, ó ní depressed, yeah, for real.
Tó ń sọ lẹ́nu yẹn kò ń sọ̀rọ̀ gidi, ó record. Ta ló máa fẹ́ associate pẹ̀lú ẹ? Lọ bó kété kó kété máa lù ẹ́, ó máa
Ìyẹn ti fún star, ìyẹn fún star lórí show tó ṣe ń jẹ́ ní àná.
Lẹ́gbàá ṣe jù ẹ́ lọ.
Ó yà mí lẹ́nu.
Use and dump ní ó máa lù ẹ́ lọ bá ẹ̀yin ọmọ olórí burúkú olòṣì àtọkọ wa balẹ̀ jẹ́, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ níran yìí tó ń fa bọ́ ṣé mo yu ọkùnrin kan ẹ̀ kódà kan máa san billions of naira lọ. Àwọn tó ń ṣiṣẹ́ ní báǹkì Nàìjíríà gan tó gba 30,000, wọ́n ní respect jù ẹ́ lọ.
Wọ́n ní dignity, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, olórí burúkú olòṣì, ó ń pèrè ẹ̀ ní balógun, balógun àwọn ọdún olòṣì. Wò ó, jẹ́ kórè ẹ̀ lọ pé tó bá wá fún Lizzy, ayé ẹ̀ máa bàjẹ́ ni. Èmi mo sọ bẹ́ẹ̀. Anamayowa màmí tó ń sọ̀rọ̀, ṣégè gan màmí tó ń sọ̀rọ̀. Olórí burúkú ni ẹ́, Ọlọ́run iná Ọlọ́run máa jó ẹ ni.
For sure.
Ìwọ mo lò ṣe olórí burúkú, wo ò níyà, ò ní bàbá. Tó bá níyà tó ní bàbá láyé, ò ní máa ṣe orí burúkú tó ń ṣe yẹn.
Ẹ o gbéra nú òyìnbó.
Ẹ ó wá ló lọ ń ṣe kinní kan fún aṣíwájú. Ṣé aṣíwájú mọ́ta bàbá ẹ?
Taná mọ̀ olóṣèlú wèrè wo ló ń tẹ̀lé? Ẹ̀yin elébi.
Ní ebi.
Ẹ̀yin elébi, olórí burúkú. Owó ní Lizzy ò gbà ẹ́ sílé, olórí burúkú. Kí wọ́n náà ló sọ pé lórí òwò ẹ̀ àbí?
Tó tún lọ máa record ẹni ẹlẹ́ni.
Ẹ̀yin olóṣì ọmọ ọ̀rọ̀ kíro, olórí burúkú tẹ fẹ́ tẹ̀kàn wálé, ẹ̀kàn wálé ayé, kẹ̀kàn wá balẹ̀ ayé jẹ́ ni. Olóṣì.
Thank you, my sister Jare.
Ó dàbọ̀ mà.
Yeah, God bless you. Thank you for calling. Ṣé o ti rí? Ṣé o ti ráyè ẹ? Ṣé o ti rí? Ṣé o rí pé mi ò parọ́ mọ́ ẹ? Mo ò ní rárá bu fún ẹ. Mo sọ fẹ́ pé mi ò ní rárá bu fún ẹ. Èmi ò rárá bu fún yàn, mi ò parọ́ mọ́ yàn. N tó o bá ṣe, mi ní sọ pé o ṣe. N tí mi ò bá gbọ́n pẹ́, mi ní sọ pé mo mọ̀. Ẹ Kúnlé, ó pọ̀ lẹ́ẹ̀fún ẹ o, bí iyanrìn òkun wàláì. Ó pọ̀ yẹ́yẹ́. Tó bá mo sọ pé tó bá jáde, tó bá tún ṣe show fún mi, tó bá ṣe show fún mi, màá wá tún wá, mo tún padà bọ̀ wá fún ẹ. Ṣó gbọ́? Mo tún padà bọ̀ wá fún ẹ. Olòṣì, kó má lọ wáṣẹ́. Ẹ ó fẹ́ discuss business mi, mọ iye business mi, mọ nǹkan tó business tó ní tó fẹ́ discuss pẹ̀lú. Ó fi gbé mọ́ra ni, kò sí nǹkan kan, kò sọ bẹ́ẹ̀. Òun fẹ́ onílẹ̀ tó wọ́n fẹ́ ralẹ̀, wọ́n fẹ́ ralẹ̀. Ṣé dandan náà fi ń talé fún yẹn? Yẹn lóun ò rí ẹ, ó dẹ̀ gbé business ẹ lọ síbòmíì, àbí kò rí fún àkó fún ní àwọn tó fẹ́ ralẹ̀, kó fún wọn ní contact, kán pé sórí ibi tó ń lọ yẹn, ibi tó ń lọ yẹn, àwọn tó ń gbé mọ́ra yẹn, wàá jẹ bó so ìyàbọ̀ bẹ́ẹ̀ ni. Ibi ìbára làbàlà máa jókòó, a máa jókòó díẹ̀, àwa máa dúró díẹ̀, a máa dúró díẹ̀. Wọ́n ọ̀dàlẹ̀ burúkú yẹ, ọ̀dàlẹ̀ balẹ̀ kú. Ẹni tó bá dalẹ̀, ó máa balẹ̀ lọ. You are a traitor, nothing but a traitor. Nothing but a traitor. Ó ń wù kókó jẹ́ pé òun ló ń fẹ́, òun lòún fẹ́ Dorcas. Ó ń jealous àlùjọ bó ṣe wà, ìtòrò náà ti tó toast àlùjọ rí, ó ti toast Dorcas rí. Owó yẹn, bí Dorcas bó Dorcas ṣe ṣe fún àlùjọ yẹn, ó ń jó lára, ó ń ta lára, ó ń jó gbogbo ẹ̀. Gbogbo speakers orí Facebook ló ń toast kiri, ló máa wọn ní inbox wọn, ló máa toast wọn. Gbogbo speakers orí Facebook, àtàwọn tó tẹ́gbẹ́ ìyá ẹ̀, àwọn tó tẹ́gbẹ́ ìyá ẹ̀, àwọn tó wọ́n ṣẹgbẹ́ àkọ́bí ìyá ẹ̀, tí wọ́n ṣẹgbẹ́ àǹtí ẹ̀, bóyá pé àwọn yẹn, màmá ẹ̀ máa pò gbà wọn lábúrò ni. Gbogbo wọn ló ń toast kiri lórí Facebook. Mo sọ fẹ́ pọ́pọ̀ ńlẹ̀ fún ẹ. Gbogbo sákùbẹ̀ ọ̀dọ̀ wọn tèmi, ibẹ̀ ló ti ń rìn. Mo sọ fún ẹ, gbogbo àṣírí ẹ wà lọ́wọ́ mi bí báyìí. Ìwọ tún jáde, tán bá bí ẹ̀dá, ìwọ tún jáde wá. Bẹ́ẹ̀ ni, is worse than àlùjọ. Ìwọ tó lọ́rọ̀ kankan, lọ́rọ̀ gidi kan gidi lẹ́nu tó ní orí ẹ yí, orí ẹ burú lọ́rùn ẹ. Èmi ni wọ́n Olúṣọlá Yusuf, welcome to Egypt. Àbí ó yá wèrè ni èmi? Àbí kí wọ́n gan welcome to Egypt? Ìwọ ló welcome ara ẹ sí Egypt. Olúṣọlá Yusuf, welcome to Egypt. Ó lọ ń ṣe àná, ó lọ ń ṣe update fẹ́mi. Kò dẹ̀ ní yẹ, kò ní dà fún ẹ. Ó yá wèrè ni. Àwọn wo ni welcome to Egypt? Ojú ti tó ń rí mi, mo jọ àsọ lójú, àbí mo jọ àsọ? Èmi ò ń ṣe, èmi ò ń parọ́ mọ́, èmi ò ń ṣe oníjọ̀gbọ̀n, mo ń ṣe kinní, mo ní mí dignity, mo dẹ̀ ní, mo, you understand, mo láwọn tó ń respect mi, tí wọ́n ń bọ̀wọ̀ fún mi gidi gan ni, gidi gan. Mi ò ń ṣe oníyẹ̀yẹ́, mi ò ń ṣe ẹni ìdọ̀tí, mi ò ń ṣe olóòórùn, mi ò rìnrìn ìyà. O ò lè rí mi ibi tí ò dáa, o ò lè rí mi ibi tí ò dáa. Òyà tí bá ṣe pé kan tó dé tó ní ká rí òun, ṣebí pẹ̀lú ẹ̀jọ̀ wà nú ẹgbẹ́ àjọ àwọn sàwáwù àti gbogbo àwọn others tó yẹ pé wọ́n ṣẹnu yamayama, ẹnu jákàjàká, ẹ ṣe èrè rí ni. Èmi yẹn jọ ẹni tí ẹ lè fi pé bóyá ẹ lè ṣe kinní kan. Ìyá yín yẹn tó jẹ́ ìyá yín gan, orí yín jọ burú pọ̀ papọ̀. Ó ṣe èrè. Èmi ni welcome to Egypt. Kò dẹ̀ ní yẹ́lẹ̀ kan sí, kò ní dáa fún ẹ. Lórí ibú láwáyé oníṣòro, ó fẹ́ fi tipátipá bá Lizzy tán. Ìyẹn lòun ò mẹ́rí, ó ní o máa lọ, máa lọ, máa lọ, wèrè, máa lọ. Wọn náà mẹ́rí, they don't want to know you. Ó ṣáà force ààrẹ wa lọ tọ kámẹ́rà wọn ṣe ṣòfẹ́ ní ẹlẹ́ni tí ò ṣe tí ò rò ẹ̀. Ìyẹn lòun ò mẹ́rí, orí Facebook ló ti mọ̀ ẹ́. Ṣé ò gbóyìnbó ni àbí Yorùbá ló gbọ́? Ó lóun ò mẹ́rí, ó lóun kò fẹ́ mẹ́rí nìyẹn. Why can't you maintain? Stay in your lane, stay in your lane.
Àbí kò yé ẹni? O ò rí handwriting yẹn ìgbà tó ti ń pèèyàn tí ò ti dẹ́ lóhùn, o mọ̀ pé kò fẹ́ rí ẹni yẹn. O rí pé kò mọ̀ pé kò fẹ́ rí ewu. Ọmọ ọ̀rọ̀, ọmọ ọ̀rọ̀ ni ẹ́. Until when they open their mouth láti bẹ́ẹ̀ sọ̀rọ̀ ló tó máa. Ọmọ ọ̀rọ̀ ni ẹ́, òun ṣe ọmọ ojú, ó kì í ṣe ọmọ ojú. Ọmọ ọ̀rọ̀ ni ẹ́, ọmọ ọ̀rọ̀ ò ní ẹ́. Kúnlé, ọmọ ọ̀rọ̀ ni ẹ́, ọmọ ọ̀rọ̀ ò ní ẹ́. Ọ̀rọ̀ lọmọ elétí jẹ, adẹ̀ máa sọ̀rọ̀ yẹn fún ẹ tó máa wọ̀ ẹ́ ní etí. Tó òpònú, òpònú òun ni ẹ́, òpònú ni ẹ́. Ìwọ wá ní gan ní Olúṣọlá Yusuf ni wọ́n rán wa. Ta ni rán wa? Rán àwọn wo náà rán? Ta ni ta náà rán wa bá? Ta ni? Ìwọ ni wọ́n rán èmi wá. Èmi wá advice ẹni pé kí ló ṣe tó ń dọ̀tí ara ẹ báyìí? Advice lèmi wá fún ẹ náà.
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.